Ẹgbẹ́ àwọn àgbààgbà ìpínlẹ̀ Ondo, èyí tí wọ́n ń pè ní Ondo Mandate Elders Forum, wọ́n mà ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ báyìí o. Wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ gidigidi láti parí ìjà tó wà láàrin ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ondo, ìyún Ọ̀gbẹ́ni Lucky Orímisàn Ayédàtiwà, àti mínísítà ọ̀rọ̀ ààbò náà ìyẹn Minister for Interior tóun náà wá láti ìpínlẹ̀ Ondo, ìyẹn Honourable Túnjí Olúbùnmi Òjó. Wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti parí ìjà láàrin àwọn méjèèjì o, tá a sì gbọ́ pé wọ́n ti jẹ́ kó di mọ̀ pé báwọn yóò ṣe tètè lọ rí gómìnà Lucky Ayédàtiwà làwọn yóò lọ rí Túnjí Olúbùnmi Òjó náà láti bá àwọn méjèèjì sọ̀rọ̀ kó tó di pé wọ́n yóò pe àwọn méjèèjì pọ̀ tí wọ́n yóò sì parí ìjà náà pátápátá. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé aró òrókun aró rẹ̀ díẹ̀ ìrọ̀rọ̀ dà láàrin Olúbùnmi Túnjí Òjó àti gómìnà Ayédàtiwà lórí ẹni tí yóò jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo. Lóòótọ́, ìgbàgbọ́ ti wà pé gómìnà ni ló gbọ́dọ̀ jẹ́ aṣíwájú ẹgbẹ́ òṣèlú kan gẹ́gẹ́ bí ẹni tí ipò ẹ̀ tóbi jù ní ìpínlẹ̀ náà, ṣùgbọ́n tán ní ọ̀rọ̀ kò fẹ́ rí bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Ondo nítorí pé wọ́n ti dá ẹgbẹ́ sí méjì. Báwọn kan bó ṣe ń ṣe ti Ayédàtiwà iná ní àwọn kan wọ́n ń ṣe di Ọ̀nàrẹ́bù Túnjí Olúbùnmi Òjó tó jẹ́ mínísítà Tinubu. Eléyìí iná sì ní kò sẹ́ni tó rí ọ̀rọ̀ náà yanjú tó ti ń fọ́ ẹgbẹ́ sí wẹ́wẹ́. Ṣá ọjọ́rùú tí ṣe Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tá a wà yìí ní ẹgbẹ́ àwọn àgbà Ondo tó ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀, ìyẹn Ondo Mandate Elders Forum náà ṣèpàdé àkọ́kọ́ wọn, tó sì jẹ́ pé nínú ìpàdé náà iná ti fẹnu kò wí pé àwọn gbọ́dọ̀ parí ìjà láàrin Ayédàtiwa àti Ọ̀nàrẹ́bù Olútúnjí Olúbùnmi Òjó, nítorí pé ìjà náà kò gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀, nítorí pé ó lè ṣàkóbá fún ẹgbẹ́ òṣèlú APC, àti pé àwọn àgbà tún lọ wọ́n bọ̀ wọ́n ní àgbà kan kì í wà lọ́jà kórè ọmọ tuntun wọ́. Àwọn àgbààgbà náà tún wá fẹnu kò nù pàdé pé báwọn bá ti yanjú ìjà Ayédàtiwa àti Olúbùnmi Túnjí Òjó, àwọn gbọ́dọ̀ pawọ́pọ̀ láti rí i pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó rí ìbò tabua ní ìpínlẹ̀ Ondo, ó sì jáwé olúborí dáadáa tó kọ ètí yóò kọjá kékeré tí kò ní ṣe kèrè mí. Wọn ní gbogbo eléyìí ni àwọn gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí, táwọn sì gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i. Nínú ìpàdé àwọn àgbà náà, àwọn àgbààgbà ìpínlẹ̀ Ondo tí wọ́n wà níbẹ̀ ni àwọn bíi olóyè Erastus Akẹ́jù, olóyè Adémọlá Ìjábì, Honourable Justice Ṣẹ̀yìndé Kúmúyì tó ti fẹ̀yìntì, Bọ̀dé Sùnmọ́nù, ọmọọbabìnrin Ọládùnní Òdú, Pásítọ̀ Fẹ́mi Àgàgù àti àwọn bíi olóyè Bẹ́ẹ̀lì Arúnmọ́láṣẹ, Honourable Ebenezer Alabi, olóyè Kórèdé Dúyìlé, olóyè Fẹ́mi Bákàrè, Sẹ́nitọ̀ Yẹlé Ọmọgúnwà, olóyè Ọlábísí Johnson, ọmọọbabìnrin Búkì Àbíkẹ́ Olùdẹrú, Honourable Máyọ̀wá Akínfọlárìn, Honourable Samuel Adéròbóyè àti Honourable Nímbẹ́ Táwọ̀ṣe pẹ̀lú àwọn míì bẹ́ẹ̀.